Òótọ́ lòwe àwọn àgbà tó pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o. Ha! Ọlọ́run ọba mi. Lára àwọn eré tí n ò lè gbàgbé nínú ìgbésí ayé mi, pàápàá jùlọ àwa tá a bá jẹ́ ọmọ kọ̀làkọ̀ságbé tó jẹ́ pé inú agboolé la gbé. Ẹ wo àwọn kóró kajú tá a tò tí wọ́n tò sójú ìwòran wa yìí. Àwa mélòó la ṣerú eré yìí rí? Àwa mélòó la ti lọ ná búrí? Bó la ti máa ń ná ganan? Ṣé ẹ rántí? Ah! Mo rántí àwọn ọ̀rẹ́ mi kan. Ẹ jẹ́ n sáré sọ̀tàn kékeré kan fún yín. Lọ́dún kan, èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, a kóra wa jọ pọ̀. Bá a ṣe máa ń ta rọ́bà bàǹdì náà la máa ń ta Abú, la máa ń nábú. Èyí jẹ́ ọmọ gbọ́ sọ́kẹ́ sọ́jẹ́. Bá a ṣe máa ń pe àwọn àṣà tá a máa ń dá nígbà náà lọ́hùn-ún. Ọmọ èké tapotapo wa ti gbogbo kínní ṣòkòtò ọ̀fẹ́ lè máa jábọ́ ń di wa báyìí, tá a tún máa fọwọ́ kan mú, á fọwọ́ kan fa ṣòkòtò nídìí báyìí. Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ dẹ̀ rántí? Àwọn tó bá ti ṣerú kínní rí ni wọ́n máa rántí tí mò ń sọ yìí o. Kóró kajú ló jápò wọ́ fẹ́ máa jábọ́, kì í ṣe nǹkan míì. A ti lóòdù kóró kajú sínú rẹ̀ bákán. Láwa máa wọ́ lọ tuurutu báyìí ní ọmọ soje. Omi ò tún mọ́, á tún máa gbé kun lémú láà máa sunkún. A bá ti wá lọ bọ́ sí kọ́nà kan níbi tá a ti máa ń ná bú báyìí, lábàá bẹ̀rẹ̀ sí ní máa ta, láà máa ná sọjẹ́. Kí wá ní ìtàn tí mo fẹ́ mú wá fún wa ni pé ọlọ́jọ́ kan ọ̀rẹ́ mi kan ń ti ń jẹ, ó ti fẹ́ jẹ gbogbo kóró kajú mi tán. Ń ti ń ná sọ́kẹ́sọ́kẹ́ ní ná, ó ti wá fẹ́ jẹ gbogbo ẹ̀ tán. Ibi inú ti wá bí mi ńjọ́ kan. Ibi tí ọ̀rẹ́ mi, èyí tó kù lọ́wọ́ mi náà ni ń sì ń ṣe kíni, ní ń tò lọ́wọ́, ń tò pé ká tún lè play mi. Ibi mo ti ń wò sùn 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 báyìí, bí èmi kàn ṣe ní kí n fi tí mò ń sun ọwọ́ Abú ayò báyìí. Ayayaya, Ọlọ́run dákun ṣàánú wa. Bí mo ṣe ná ọ̀rẹ́ wa lábú lórí nù, bí wájú orí ṣe yọnu ní pọ́n bá yọ. Ó di bọ́ọ̀lù lọ yà mí. A bá ń bẹ̀ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah! Àgbà wá búra, béwì òṣèré. Wọ́n nà mí lọ́jọ́ tí mò ń sọ yìí o. N lè gbàgbé. Nínú àwọn eré tá a ti ṣe rí náà ni. Ṣẹ́yìn náà ti nábú rí? Bẹ́ẹ̀ bá nábú, tẹ́tùn lọ rèé sun kóró kajú jẹ. Àwọn àrà wo lẹ máa ń fi kóró kajú dá? Ẹ jẹ́ ká pàdé lábẹ́ àríwísí. Àwọn àrà tẹ́yìn náà bá ti máa ń fi àwọn kóró kajú dá, sẹ́yìn náà nábú rí. Kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Yóò máa jú wa ṣe ni o. Ẹ ṣeun, èmi ti yín tòótọ́. Káyọ̀dé ọmọ Àjàó ń ló kọ mi. Wọ́n ó tún máa kàn sí yín láìpẹ́. Àgbà wá búra, béwì òṣèré.
Ìbà ẹ̀yin àgbà tẹ́ ẹ dàgbà nínú àgbà tẹ́ ẹ tágbà dà, ọ̀rọ̀ ẹ̀yin àgbà lẹ́ni bá fẹ́ dàgbà. Kábọ̀ wọ̀ fàgbà tó rẹ́ni lásán bí àgbà kò lè lákìsà bí àgbà, àmọ́ èmi ò ní gbà fàgbàlagbà òní láńgbáláńgbá tó fẹ́ gbà mí láyà níta gbangba. Àgbà wá